Bàbá, ìwọ la ó máa bọ̀. Ọlọ́run wa, ìwọ tó dá wa la ó máa sìn títí. Olúwa, mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá wa, bàbá, ìwọ la ó máa sìn. Ọlọ́run ńlá, bàbá, ìwọ la ó máa gbéga. Ọlọ́run tó tóbi, bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa gbéga. Bàbá, ìwọ tó dá wa la ó máa sìn títí. Olúwa, mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa gbéga. Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ tó dá wa la ó máa sìn títí ayé. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Ọlọ́run òtítọ́, bàbá, ìwọ la ó máa gbéga. Ọlọ́run alágbára, ìwọ tó dá wa la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó wá ti ń bẹ ní ọ̀run, àfi ọpẹ́, ìyìn, ògo àti ọlá tó ga jùlọ fún orúkọ mímọ́ rẹ. A dúpẹ́ fún wíwà láyé àti wíwà láàyè wa ní ọjọ́ tuntun. A dúpẹ́ gbogbo ohun tí ẹ ti ṣe nínú ayé wa ní àná. A dúpẹ́ pé nígbà tí a sùn, Ọlọ́run tó ní ayé tó ní ẹ̀mí wa, ìwọ Ọlọ́run ò sùn. A dúpẹ́ ààbò àti ìtọ́jú ní ojú oorun àti ní ojú àlá. A dúpẹ́ ní ọjọ́ tuntun yìí pé ó ṣeé ṣe fún wa láti gbé apá àti ẹsẹ̀ láti jẹ́ alààyè. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, gẹ́gẹ́ bí alààyè la ṣe fẹ́ sìn ọ́ ní àárọ̀ yìí, gẹ́gẹ́ bí alààyè la ṣe fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ, jẹ́ kí wíwà láàyè rẹ kó darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí lórúkọ Jésù. Bàbá, ẹ fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀. Gbogbo ohun tí kìí jẹ́ kí àdúrà kó gbà, gbogbo àfisùn Sátánì lórí àdúrà àti ọjọ́ òní, ẹ̀jẹ̀ Jésù Kristi fagilé. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lópin iṣẹ́ ìsìn ti ọjọ́ tuntun yìí, ìtúsílẹ̀, ìdáǹdè, ìwòsàn, ìmúláradá kó jẹ́ ti ayé gbogbo ọkàn. Ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti ọba àwọn ọba. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo alààyè, ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ ṣe apẹ́ sí ọba àwọn ọba, ẹ pa àtẹ́wọ́, ẹ fi ariwo, ẹ fi yin ọba àwọn ọba. Gbogbo bí tí a wà ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀ yìí, ká dúpẹ́ ní ọwọ́ ọba àwọn ọba. Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún yín, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún mi láti rí ọjọ́ tuntun. Ẹ gbóhùn yín sókè, ẹ fi ọpẹ́ yín fún, ẹ fi ìyìn fún ẹ ní Jésù ò ṣé, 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 Jésù ò ṣé. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ènìyàn ìbá máa yin Olúwa fún oore rẹ̀ àti àánú rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Jésù ò ṣé fún wíwà láyé, fún wíwà láàyè, fún gbígbà àdúrà, fún ohun tí ìwọ Ọlọ́run ti ṣe, ohun tó ń ṣe, ohun tí ìwọ Ọlọ́run ó tún ṣe ní ọjọ́ tuntun yìí. Jésù ò ṣé, Jésù ò ṣé, Jésù ṣe lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bèrè fún agbára ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ Ọlọ́run pé a kò tilẹ̀ mọ bí wọ́n ti ń gba àdúrà. Ó ní ẹ̀mí tìka lára rẹ̀, ó ń fi ìtara, ó fi ń bẹ̀bẹ̀ fún wa. Ní ẹ̀mí mímọ́ wá darapọ̀ mọ́ mi nínú àdúrà àárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ wá fi agbára, wá fi ìtara rẹ̀, wá fi gbàdúrà fún wa ní àárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ mi. Ẹ̀mí mímọ́ fi ìtara rẹ̀, ẹ̀mí mímọ́ fi agbára rẹ̀, Olúwa fi darapọ̀ mọ́ mi láti gbàdúrà gbàṣẹ ní àárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ wá gbàdúrà fún mi, wá ràn mí lọ́wọ́ nínú àdúrà ọjọ́ tuntun yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, a fẹ́ gbàdúrà àgbáyọrí, a fẹ́ kí ayé wa kó mú ẹ̀rí jáde, a fẹ́ kí àdúrà wa kó gòkè lọ sí ọ̀run. Ọlọ́run ẹ̀mí mímọ́, pẹ̀lú agbára rẹ, pẹ̀lú ìtara rẹ, darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí, darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí, darapọ̀ mọ́ wa ní àárọ̀ yìí. Àdúrà wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Nínú oṣù tuntun yìí, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ohun tí mi ò lè rí gbà ní oṣù tó kọjá, Olúwa jẹ́ kó ṣeé ṣe fún mi láti lè rí gbà nínú oṣù tuntun yìí. Ohun tí mi ò rí gbà, tọ́wọ́ mi ò bà nínú oṣù tó kọjá, Olúwa jẹ́ kí fún mi ní orí ọ̀fẹ́, jẹ́ kí ọwọ́ mi kó tẹ̀. Ìwọ ló mọ nǹkan tí ó bọ́ mọ́ ọ lọ́wọ́ ní oṣù tó kọjá. Ìwọ ló mọ nǹkan tó náwó títí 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 tí ọwọ́ rẹ ò kàn. Ṣùgbọ́n nínú oṣù yìí, Olúwa jẹ́ kó ṣeé ṣe fún mi láti rí gbà. Jẹ́ kí ọwọ́ mi kó lè dá ohun rere ṣe nínú oṣù yìí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ohun tí mi ò rí gbà, ohun tí mo nawọ́ nawọ́ tí ọwọ́ mi ò rí kàn ní oṣù tó kọjá, Olúwa jẹ́ kí ọwọ́ mi ó bà lóṣù yìí. Olúwa jẹ́ kí ọwọ́ mi ó gba ire lóṣù tuntun yìí. Olúwa, ire tí a ti nàgànàgà tí ọwọ́ wa ò tó nínú oṣù yìí, Ọlọ́run ayérayé fi lé wa lọ́wọ́, fi lé wa lọ́wọ́, fi lé ayé wa lọ́wọ́. Nínú àdúrà fi lé ayé wa lọ́wọ́, nínú àdúrà fi lé ayé wa lọ́wọ́, nínú àwẹ̀ fi lé ayé wa lọ́wọ́. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká ṣí Bíbélì wa, ìwé Matthew, Matthew chapter 21. Ọ̀kan láti ẹsẹ̀ kìíní. Nígbà tí wọ́n súnmọ́ etí Jerusalem, tí wọ́n dé Bethphage ní òkèÓlífì, nígbà náà ni Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì lọ. Ó wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín. Lọ́gán ẹ̀yin ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so àti ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀. Ẹ tú wọn kí ẹ sì fà wọ́n fún mi wá. Bí ẹnikẹ́ni bá sì wí nǹkan fún yín, ẹ̀yin ó wí pé Olúwa ní fi wọ́n ṣe, lọ́gán ni yóò sì rán wọn wá. Gbogbo èyí ni a ṣe kí èyí tí a ti sọ láti ẹnu wòlíì wá kí ó lè ṣẹ pé, ẹ sọ fún ọmọbìnrin Síónì pé, kíyèsí, ọba rẹ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Ó ní ìrẹ̀lẹ̀, ó jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́ àti lórí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Kí èyí tí a ti sọ nípa Jésù Kristi kí ó lè wá sí ìmúṣẹ. Ìyẹn ni pé bí Jésù Kristi bó ti ṣe ń lọ tó ń rin ìrìn àjò rẹ̀ lọ sí orí igi àgbélébùú, bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ èyí tí a ti sọ more than decade of years, more than thousands of years kan tó bí, gbogbo àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yẹn ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣà ti kọ́ wípé ayé àti ọ̀run yóò kọjá lọ, ṣùgbọ́n ìkan nínú ọ̀rọ̀ mi kì yóò lọ láì wá sí ìmúṣẹ. Gbogbo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí a sọ nípa Jésù ó ń wá sí ìmúṣẹ. Ẹni tó yẹ kó gba ìwòsàn ń gba ìwòsàn, ẹni tó yẹ kó gba ìtúsílẹ̀ ń gba ìtúsílẹ̀, ẹni tó yẹ kó rí ìyanu ń gba ìyanu, òkú ń di alààyè, ẹni tí ò ráàánú gbà ń rí àánú gbà. Ẹ jẹ́ kí àwa náà kígbe sí Ọlọ́run.
Today being the 33 day tí àwẹ̀ àti àdúrà ti ń lọ, ẹ jẹ́ ká bá Ọlọ́run wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Agbára tí àdúrà mi ò fi wá sí ìmúṣẹ. Olúwa, agbára àgbàṣe àdúrà, agbára tó mú àdúrà ṣẹ, Olúwa fi darí àdúrà gbogbo tí mo ti gbà. Olúwa, fi agbára tí mú àdúrà wá sí ìmúṣẹ. Olúwa, fi mú àwọn àdúrà mi wá sí ìmúṣẹ, fi mú ìlérí rẹ wá sí ìmúṣẹ. Gbogbo ìlérí àti ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí a sọ nípa ayé Jésù, ìkankan ò lọ láì wá sí ìmúṣẹ. Ẹ pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Olúwa, àwọn ìlérí rẹ fún ayé mi, Olúwa, àdúrà tí mo ti gbà sí ọ, Olúwa, mú wọn wá sí ìmúṣẹ, mú wọn wá sí ìmúṣẹ ní bí a ti ń lọ nínú ìrìn àjò àwẹ̀ àti àdúrà. Olúwa, mú àdúrà mi wá sí ìmúṣẹ nípa agbára tó mú ìlérí rẹ wá sí ìmúṣẹ. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, àìlíkúlí máa ṣe ń dáyà. Àṣà kọ́ wípé ayé àti ọ̀run yóò kọjá lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kì yóò lọ láì wá sí ìmúṣẹ. Olúwa, èyí tí o ti sọ sí ayé Jésù, ó wá sí ìmúṣẹ láìsí ìdádúró. Èyí tí o ti sọ sí ayé wa, èyí tá a ti sọ fún ọ nínú àdúrà, agbára tí mú àdúrà wá sí ìmúṣẹ, Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀. Àwọn ìlérí rẹ nínú ayé wa, lórí ọmọ, lórí ayé wa, lórí iṣẹ́ wa, kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ lórúkọ Jésù Olúwa wa. Agbára àjíǹde tú mi sílẹ̀. Òun náà ni a fi ń gba àdúrà ní àárọ̀. Agbára àjíǹde. Ènìyàn bí kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀ bí a ṣe sọ wọ́n sínú ìdè, bẹ́ẹ̀ náà ni ayé ènìyàn lè wà nínú ìdè. Ìdè lè jẹ́ àjogúnbá nínú ayé ènìyàn. Tí òbí tó bíyàn bá wà nínú ìgbèkùn kan tí wọ́n fi lóyún èèyàn, ó ṣeé ṣe kí wọ́n transfer ìgbèkùn yẹn sí inú ayé ènìyàn. Ni mo ṣe gba àdúrà ní àárọ̀ yìí ní orúkọ Jésù Kristi pé ìgbèkùn tí ẹnì kọ̀ọ̀kan jogún láti inú ìyá rẹ̀ wá, ìgbèkùn tí a jogún láti ọ̀dọ̀ bàbá wa wá, gbogbo ìgbèkùn náà ní ọjọ́ tuntun yìí, agbára àjíǹde kó já ìgbèkùn náà dànù ní orúkọ Jésù Kristi. Tí ìyá ènìyàn bá jẹ́ ẹrú, automatically tó bá bí ọmọ sínú ipò ẹrú yẹn, ọmọ yẹn náà jogún ẹ̀mí ẹrú, ẹ̀mí ẹrú. Kẹ́tẹ́kẹ́tẹ́ wà ní orí ìso, ọmọ rẹ̀ náà wà ní orí ìso. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ayé ọ̀pọ̀lọpọ̀ ṣe rí. Ogun tí à ń là kọjá, ogun tá à ń bá fà á, ogun tí òbí ti là kọjá ni, tí wọ́n ṣẹ́ ogun yẹn tí ó tún fi bọ́ sórí ọmọ. Ẹ jẹ́ ká kígbe sí Ọlọ́run ní àárọ̀. Agbára kan bẹ, à ń pè ní agbára àjínde. Gbogbo ibi tí a wà ní àárọ̀ yìí, agbára àjínde kò sí ẹni tí kò lè tú sílẹ̀. Agbára tó ń ṣiṣẹ́ lórí ẹ̀mí ènìyàn, ó ń ṣiṣẹ́ lórí ẹranko, ó ń yí òfin padà, ó ń yí ìgbà padà, ó ń yí ayé ènìyàn padà, ó ń sọ olórí burúkú di olóríire. Jésù Kristi wípé èmi ní àjíǹde àti ìyè, ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́, ó ní kì yóò kú, ó ní bí ó tilẹ̀ kú, yóò sì tún wà láàyè síbẹ̀. Torí agbára tí kì í kú ní agbára àjíǹde. Tí agbára ìbá wọnú ènìyàn, ènìyàn ó di òmìnira. Agbára tó wọnú àwọn àpòstélì, àwọn tí wọ́n lè sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n di ẹni tó lè sọ̀rọ̀. Agbára tó wọnú ayé òkú Lásárù tó ti kú fún ọjọ́ 4, agbára yẹn ó wọnú ayé òkú, òkú di alààyè. Àwọn ènìyàn ń bẹ níbí ní ọjọ́ tuntun yìí. Àwọn ènìyàn ń bẹ tí wọ́n wà ní àbúrọ́dù, ṣùgbọ́n tí wọ́n wà nínú ìdè, ìdè àìní iṣẹ́, ìdè àìlè kọjá ipò tí ènìyàn wà, ìdè àìlè dáhùn rere ṣe. Irú ìdèkídè tí ẹnì kọ̀ọ̀kan lè wà ní àárọ̀ yìí. Níwọ̀n ìgbà tí ó bá sọ̀rẹ̀ǹdà ayé rẹ fún Jésù, Bíbélì wí pé àwọn ọmọ ẹ̀yìn Jésù, àwọn tó bá ń tẹ̀lé Jésù, agbára àjíǹde yóò máa fi ara hàn fún wọn. Oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni àwọn ọmọ ẹ̀yìn Jésù fi ojú wọn rí, wọ́n fi etí wọn gbọ́, wọ́n fi ojú wọn rí, wọ́n fi ọwọ́ wọn kàn. Ibi tí ènìyàn ò mọ ẹni tó ní, ìlú tí ènìyàn ò mọ ẹni tó ní, Kẹ́tẹ́kẹ́tẹ́, Olúwa rán wọn lọ. Ó nídìí tó fi rán wọn lọ, kí wọ́n lè mọ̀ pé ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Bí ó ti rán àwọn àpòstélì ní ọjọ́ wọn ní lọ, bẹ́ẹ̀ náà ni ó rán ọ̀rọ̀ rẹ̀ sínú ayé gbogbo ẹni tó ń gbọ́ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni ó rán ọ̀rọ̀ rẹ̀ sí inú ayé ẹnì kọ̀ọ̀kan tó wà nínú ìgbèkùn. Bí ọ̀rọ̀ yìí bá ṣe ń wọlé, torí pé ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó mú ju ìdàkídà olójú méjì lọ. Ọ̀rọ̀ yìí yóò tú gbogbo ọkàn tó wà nínú ìgbèkùn sílẹ̀, yóò tú gbogbo ayé tó wà nínú ìgbèkùn sílẹ̀, yóò tú gbogbo aláìsàn tó wà nínú ìgbèkùn sílẹ̀. Èmó sẹ́ńtẹ́rì kúfàsẹ́ńdà, kígbe sí Ọlọ́run tó bá ìfi ayé rẹ fún ní àárọ̀ yìí, tí ò bá tí ì fi ayé rẹ fún Jésù. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kí ó má bàa kú, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ní gbogbo ibi tí ó wà, jẹ́wọ́ pé Jésù Kristi ní Olúwa. Jẹ́wọ́ rẹ̀ kó o sì pè é wá sínú ayé rẹ ní àárọ̀ yìí. Jẹ́wọ́ rẹ̀ pé Jésù Kristi olùgbàlà, dárí gbogbo ìgbé ayé ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí jì mí, dárí jì mí. Jésù Kristi olùgbàlà, dárí gbogbo àìṣedéédé mi jì mí, wá sí inú ayé mi ní àkọ́tún. Bí o ti ń lọ nínú ìrìn àjò lọ sí orí àgbélébùú, Jésù Kristi, nawọ́ agbára rẹ̀, agbára àjíǹde, nawọ́ ẹ̀ sínú ayé mi. Jésù Kristi, bí o ṣe ń lọ, tí o ń lọ káàkiri, tí o ń ṣiṣẹ́ dáradára, wá ṣiṣẹ́ rẹ nínú ayé mi lónìí. Wá ṣiṣẹ́ rẹ, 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 wá ṣiṣẹ́ rẹ lórúkọ Jésù Olúwa wa. Ó ní bí ẹnikẹ́ni tí ó bá gbà, tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, tó sì kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àìṣedéédé. Tí ènìyàn kan bá gbàgbọ́ lónìí bí a ti ń sọ̀rọ̀ rẹ̀, tó fi ìgbé ayé ẹ̀ṣẹ̀ sílẹ̀, tẹni tó ń jalè ò jalè mọ́, tẹni tó ń ṣe ìwà ìkà, ìwà èrí tí ò ṣe mọ́, tó jẹ́wọ́ Jésù ní Olúwa tó lùgbàlà. Jésù Kristi wípé èmi àti bàbá mi, ó ní a dúró sí ẹnu ọ̀nà, ó láwọn wọlé tọ̀ irú ènìyàn bẹ́ẹ̀ wá, a ó sì wà máa bá gbé. Gbogbo ẹni tó ṣí ọkàn rẹ̀ payá wípé agbára tó ń tú ènìyàn sílẹ̀, agbára tó ń tún ìtayé ènìyàn kọ, èmi náà fẹ́ agbára yìí nínú ayé mi. Gbogbo irú ènìyàn bẹ́ẹ̀ ní àárọ̀ yìí ní Jésù Kristi tọ̀ mí wá, Jésù Kristi tọ̀ mí wá, mo ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún ọ. Jésù Kristi wọlé wá, wọlé wá, mo ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún ọ. Jésù Kristi wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, mo ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún ọ. Jésù Kristi, àti wọ́ àti bàbá rẹ àti ẹ̀mí mímọ́, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá, wọlé wá lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí a ti wí yẹn, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Agbára láti má padà sí ìgbé ayé ẹ̀ṣẹ̀ mọ́, agbára àjínde kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Gbogbo ẹni tí ọkàn rẹ̀ ń rẹ̀wẹ̀sì, ìrètí pípẹ́ ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Gbogbo ẹni tó wí pé mo ti fi ayé mi fún Jésù, ṣùgbọ́n ó ti pẹ́ tí mo ti wà nínú ìdè, ó pẹ́ tí mo ti wà nínú ìdè, ó pẹ́ tí ọmọ mi ti wà nínú ìdè, mo ti ṣe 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 mi ò rí ṣe. Kígbe sí Ọlọ́run ní àárọ̀ yìí ní agbára àjínde wá ṣe yanu láyé mi. Lónìí lónìí wá ṣe yanu láyé mi. Agbára àjínde wá ṣe yanu láyé mi. Oh yes, lónìí lónìí wá ṣe yanu láyé mi. Agbára jíǹde wá ṣe yanu láyé mi. Lónìí lónìí wá ṣe yanu láyé mi. Agbára jíǹde wá ṣe yanu láyé mi. Lónìí lónìí wá ṣe yanu láyé mi. Agbára jíǹde wá ṣe yanu láyé mi. Lónìí lónìí wá ṣe yanu láyé mi. Agbára jíǹde wá ṣe yanu láyé mi. Lónìí, lónìí, wá ṣe yanu láyé mi. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi. Agbára jíǹde wọnú ayé mi, wọnú ayé ọmọ mi, wọnú ayé mi, wọnú ayé ọmọ mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, agbára jíǹde wọnú ayé mi, agbára jíǹde wọ inú ayé ọmọ mi, agbára jíǹde wọnú ayé mi wá lónìí, wọnú ayé mi wá, wọnú ayé ọmọ mi, agbára jíǹde wọnú omi ara mi, wọnú ẹ̀jẹ̀ ara mi, wọnú ayé ọmọ. Agbára jíǹde máa ṣiṣẹ́ rẹ ní àárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti ṣe ìlérí pé Ọlọ́run kan lánàá lónìí, Ọlọ́run kan títí ayé. Agbára tó wọnú ayé kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀ tán di òmìnira, yáálí kúrímà sinda, agbára jíǹde wọnú ayé ẹnìkọ̀ọ̀kan láàárọ̀ yìí, wọnú ayé àwọn èso wa. Gbàdúrà sí Ọlọ́run, agbára jíǹde wọnú ayé mi, tú mi sílẹ̀, tú ayọ̀ mi sílẹ̀, tú ẹ̀rí mi sílẹ̀, tú mi sílẹ̀ níbi tán de ògo mi mọ́, níbi tán de ayọ̀ mi mọ́, níbi tí a dè mí mọ́, níbi tá a de ọmọ mi mọ́, níbi tá a de ìrètí mi mọ́, níbi tá a de iṣẹ́ mi mọ́, níbi tá a de ìgbéyàwó mi mọ́, níbi tá a de ohun tó jẹ́ tèmi tọmọ mi mọ́. Agbára jíǹde wọ inú ayé mi, tú mi sílẹ̀, wọnú ayé ọmọ mi, tú ọmọ mi sílẹ̀, tú ọmọ mi sílẹ̀, wọnú ìdílé mi, tú mi lẹ̀, tú ìdílé mi sílẹ̀. Agbára jíǹde, agbára òmìnira wọnú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, wọ inú ayé ọmọ, gbogbo ẹni tó wà nínú ìgbèkùn òkùnkùn, gbogbo ẹni tó wà nínú ìgbèkùn àìsàn, gbogbo ẹni tó wà nínú ìgbèkùn kò ní ṣeé ṣe. Agbára jíǹde tí kì í bá tì, agbára jíǹde wọnú ayé mi wá. Gbàdúrà sí Ọlọ́run. Kò ṣeé ṣe kí ènìyàn kó mọ Jésù kó sì kọ̀ǹtínú láti máa wà nínú ìgbèkùn. Ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ayé ẹnì kọ̀ọ̀kan di òmìnira. Òtítọ́ ni à ń pè ní agbára àjíǹde. Ó wọnú ayé ènìyàn, ọkùnrin tó ti wà lórí ìgbèkùn for 38 years, agbára yẹn wọnú ayé ẹ̀, ó dìde, ó sì rìn. Àwọn ọ̀rẹ́ wọ́n gbé ẹni tó wà lórí àkéte wá bá àjíǹde àti ìyè. Ẹni tó ti wà lórí àkéte àìsàn, ó sì dìde, ó gbé ẹni rẹ̀ ń lọlé. Agbára àjíǹde wọ inú ayé ẹnì kọ̀ọ̀kan, tú ayé wa sílẹ̀, tú ọmọ wa sílẹ̀, tú ohunkóhun tó jẹ́ tèmi tó wà nínú ìdè. Ìgbéyàwó ẹlòmíràn wà nínú ìdè ń bí láàárọ̀ ẹ̀. Iṣẹ́ ẹlòmíràn wà nínú ìdè. Ìpè ẹlòmíràn wà nínú ìdè. Aláàánú ẹni tó yẹ kó ran ènìyàn lọ́wọ́ ó wà nínú ìdè. Tó jẹ́ pé tí ẹni yẹn ò bá jáde kúrò nínú ìdè, kò sí bó ṣe fẹ́ ràn ọ́ lọ́wọ́. Àdúrà àwọn olódodo, Bíbélì wípé ó máa ń ṣiṣẹ́ agbára. Ènìyàn kan ó lè tún ayé ènìyàn ṣe. Olùrànlọ́wọ́ kan ó lè tún iṣẹ́ ènìyàn ṣe. Olùrànlọ́wọ́ kan ó lè tún ìtàn ènìyàn kọ. Ẹ kígbe sí Ọlọ́run, agbára àjíǹde, gbogbo bí tá a ti de ẹni tó yẹ kó ràn mí lọ́wọ́, kó ran ìrìn àjò ayé mi lọ́wọ́, kó ran iṣẹ́ mi lọ́wọ́. Agbára àjíǹde, agbára tó tú kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀ sílẹ̀, gbogbo aláàánú mi, gbogbo olóore mi, gbogbo olùrànlọ́wọ́ mi, agbára àjíǹde, ohun tí ó tún ayé mi ṣe tó wà nínú ìgbèkùn, ohun tó jẹ́ tèmi tó wà nínú ìgbèkùn, agbára àjíǹde kọjá lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó yá, tú ire mi sílẹ̀, tú ayọ̀ mi sílẹ̀, tú ẹ̀rí mi sílẹ̀, tú olùrànlọ́wọ́ mi sílẹ̀. Ó máa ṣe kiri à, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, agbára àjíǹde, agbára Ọlọ́run, agbára òmìnira lọ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó máa ṣe ń dàyà ohun tó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan, ohun tó jẹ́ ti ọmọ wa, ohun tó jẹ́ ti wa tó wà nínú ìgbèkùn, tó wà nínú ìdè, agbára àjíǹde tú sílẹ̀, tú mi sílẹ̀, tú aláàánú mi sílẹ̀, tú ọmọ mi sílẹ̀, Tú ẹ̀rí mi sílẹ̀, tú ìgbéga mi sílẹ̀, tú ìpè mi sílẹ̀, kí n lè lọ sí ìpele tó kàn. Jésù Kristi ní ayé rẹ̀ fi ṣe. Jésù Kristi, kò sí ẹni tó rán wá sí ayé yìí gẹ́gẹ́ bí mistake. Kò sí ẹni tó rán wá sínú ayé yìí gẹ́gẹ́ bí olùwòran. Kò sí ẹni tí a rán wá sínú ayé gẹ́gẹ́ bí ẹni tí ò ní iṣẹ́ tá a rán wá sí ayé wá ṣe. Ṣùgbọ́n gbà tí ayé ènìyàn, tí wúńbù ènìyàn, tí ayọ̀ ènìyàn bá wà nínú ìgbèkùn, á jẹ́ kí ènìyàn gbé ìgbé ayé tí ò fulfill destiny ẹ̀. Gbogbo tó wà nínú ìgbèkùn ní àárọ̀ yìí, gbogbo ẹni tó wà nínú ìgbèkùn ní àárọ̀ yìí, gbogbo ìdílé tó wà nínú ìgbèkùn ní àárọ̀ yìí, bí agbára àjíǹde ti ń ṣiṣẹ́ ní bí a ti kọ ìwé rẹ̀, bí agbára àjíǹde ti ń ṣiṣẹ́ ní ọjọ́ tuntun yìí, agbára àjíǹde kó wá yí ẹnì kọ̀ọ̀kan rí ní orúkọ Jésù. Agbára àjíǹde kó wọnú omi ara tó ti wà nínú ìgbèkùn, kó wọnú ẹ̀jẹ̀ tó wà nínú ìgbèkùn, kó wọnú iṣẹ́ tó wà nínú ìgbèkùn, kó wọnú ayé ọmọ tó wà nínú ìgbèkùn. Agbára àjíǹde kó tú ayé gbogbo dè tó wà níbí sílẹ̀ ní àárọ̀ lórúkọ Jésù. Agbára àjíǹde, agbára tí wọ́n fi de iṣẹ́ tí iṣẹ́ yẹn ò fi tẹ̀ lọ́wọ́, bí àsìkò lockdown yìí ti wù kó rí, agbára àjíǹde kó tú iṣẹ́ rẹ̀ sílẹ̀. Agbára àjíǹde, ohun tí Jésù Kristi fẹ́ fi ṣe ohun ìrìnsẹ̀, èèyàn kan dè mọ́lẹ̀. Agbára kan ló ní ẹ ṣé wọn ló mọ gun kẹ́tẹ́kẹ́tẹ́ ni, ẹ lọ tó kẹ́tẹ́kẹ́tẹ́ náà mọ́lẹ̀, ẹ má jẹ́ orí nǹkan tó máa fi ṣe ẹsẹ̀ rìn. Agbára kan ló lọ di ọkọ tó yẹ kó o fẹ́, ìwọ wà lamẹ́ríkà, ọkọ wà Nàìjíríà. Agbára Ọlọ́run yóò kọjá lọ, yóò bypass ohun tó wù kó máa ṣẹlẹ̀. Ọlọ́run ló ní ayé àti ọ̀run. Ohun tó wù kó máa ṣẹlẹ̀, ìletò tí kẹ́tẹ́kẹ́tẹ́ wà kì í ṣe ibi tí Jésù ń gbé. Síbẹ̀ àti kọ́ wípé kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ni yóò fi ṣe ohun àtẹ̀gùn. Òun ni yóò fi ṣe ohun àtẹ̀gùn. Torí náà àṣẹ kan jáde pé ẹ lọ sí ìlú tí a dè mọ́. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì pé àṣẹ ìtúsílẹ̀, àṣẹ tó ti ẹnu Jésù Kristi jáde nítorí ayé gbogbo àwọn ọmọ Ọlọ́run yìí tí a ti kọ́ wípé ẹ gbọ́dọ̀ wọnú ògo lọ ní oṣù tuntun yìí, pé ẹ gbọ́dọ̀ gbé ìgbé ayé ògo nítorí àwọn ọmọ ológo tí a fi àìsàn dè mọ́lẹ̀, nítorí àwọn ọmọ ológo tá a fi àìlọ́kọ dè mọ́lẹ̀, nítorí àwọn ọmọ ológo tá a de ọkọ wọn mọ́lẹ̀, tá a de iṣẹ́ wọn mọ́lẹ̀, tá a de ẹ̀rí wọn mọ́lẹ̀ sí ọ̀nà jíjìn. Gbogbo ibi tí a bá de ohun tó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan mọ́ níbi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, agbára àjíǹde kó tú u sílẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Jésù Kristi rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé gbogbo ẹni tó ń gbọ́ mi ní àárọ̀ yìí, áńgẹ́lì ìtúsílẹ̀ a ó rán sí ọ ní òní lórúkọ Jésù. Áńgẹ́lì ìtúsílẹ̀ a ó rán sí ọmọ ẹnì kọ̀ọ̀kan lónìí ní orúkọ Jésù Kristi. Áńgẹ́lì ìtúsílẹ̀, àwọn ọmọ ẹ̀yìn Jésù, a rán wọn gẹ́gẹ́ bí áńgẹ́lì ìtúsílẹ̀. A rán wọn, ẹni tó rán wọn fi agbára fún wọn pé ẹ lọ sí ìletò yẹn, ẹ má bìkítà ẹni tó so, ẹ má bìkítà pọ́lísì ìlú yẹn, ẹ má bìkítà ẹni tó ẹ agbára tó so àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ rẹ̀. Ó ní ẹ lọ sí inú ìletò yìí, ó ní ẹ tú u sílẹ̀. Àìlíkúlímọ̀ síndàyà, agbára ìtúsílẹ̀, agbára Ọlọ́run alààyè kó rán áńgẹ́lì ìtúsílẹ̀ sí ọmọ ẹnì kọ̀ọ̀kan tó wà ní inú ìgbèkùn ní àárọ̀ lórúkọ Jésù. Ọ̀rọ̀ yìí tó ń jáde báyìí, agbára Ọlọ́run kó máa tì lẹ́yìn. Bí ó bá ti ń wọnú ayé ọmọ tó ní addiction, kó ọmọ náà máa gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Bí ó bá ti ń wọnú ayé ọmọ tí ẹ̀mí èṣù ń yọ lẹ́nu, ọmọ náà kó gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Tó bá ti ń wọnú ẹni tí adéwùnbù rẹ̀ mọ́ ìjọba òkùnkùn, tá adéwùnbù ẹ̀ mọ́ inú omi tí ò lè finú ṣoyún, bí ọ̀rọ̀ yìí ti ń wọ inú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, omi ara kó gba ìtúsílẹ̀, ẹ̀jẹ̀ ara kó gba ìtúsílẹ̀, múǹbù tá a dè mọ́lẹ̀ kó gba ìtúsílẹ̀, iṣẹ́ tí ń tán iṣẹ́ rẹ̀ tá a dè mọ́lẹ̀ kó gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó máa ṣe ń lérí kó fásíndàyà. Ohun tí ó gbé ọ lọ sí ìpele tó kàn, ohun tí ó gbé mi lọ sí ìpele tó kàn tí a dè mọ́lẹ̀ yẹn, háìlì kúlímà síndàyà, agbára jíǹde kó máa tú sílẹ̀ báyìí, kó máa tú ohun ìgbéga wa sílẹ̀ báyìí lórúkọ Jésù. Ohun tí ó gbé ayé wa lọ sí ìpele tó kàn, Agbára àjíǹde kó tú sílẹ̀, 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 kó tú sílẹ̀. Jésù Kristi ò fi ẹsẹ̀ rìn wọ Jerusalem, ogun kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Haili kulima sendaya, ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, ohun tí àyànmọ́ ẹnì kọ̀ọ̀kan tó yẹ kó fi ṣe àtẹ̀gùn tí a dè mọ́lẹ̀, agbára àjíǹde kó gbà á fún ọ, kó gbà á fún mi ní orúkọ Jésù Kristi. Jésù Kristi kò gbé ìgbé ayé tí a ò kọ pé yóò gbé. Gbogbo ìgbé ayé tí ọ̀run ò kàn máa ayé ẹnì kọ̀ọ̀kan, agbára àjíǹde kó ṣe àtúnṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí. Ògo ìyìn kó jẹ́ ti Ọlọ́run. Ní mo gba ìtúsílẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé o tú mi sílẹ̀. Mo dúpẹ́ pé mo gba ìtúsílẹ̀ nínú ìgbèkùn ọ̀tá. Mo dúpẹ́ pé ọmọ mi gba ìtúsílẹ̀. Mo dúpẹ́ pé ayé mi gba ìtúsílẹ̀. Mo dúpẹ́ pé ìpè mi gba ìtúsílẹ̀. Mo dúpẹ́ pé mo rí ìtúsílẹ̀ gbà. Mo dúpẹ́ pé mo rí ìtúsílẹ̀ gbà. Mo dúpẹ́ pé mo rí ìtúsílẹ̀ gbà. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Thank you, Jesus. Thank you, Lord.